Rí àrùn ojú ni kínní. Ẹni tó bá lójú inú tó ní tòde, tó bá rí irú mi tí mo dúró yìí, á mọ̀ pé mo ní class, mo wà nínú ọlá, ọwọ́ ìtọ́jú wà lára mi. So owó ẹlòmíín gbà mí tó bá ń pariwo lé owó ẹ lórí, á jẹ́ pé owó yẹn ò tí ì débi tó yẹ kó dé. Àwọn owó kan máa ń mì ní, wọ́n máa ń kùn, ó yẹ yẹn máa ṣe ṣe mọ̀ irú àwọn owó táwa nínú ìyàwó kì í pariwo. Ṣe jẹ́ ká fọ̀rọ̀ yẹn lẹ̀, má jẹ́ ká tákàlẹ̀ lórí mọ́tò tí mo rí ń dín yín, ó yà mí lẹ́nu o. Ṣé yóò kan ló gbé fún yín kẹ́ báwọn tọ́sítírọ̀nù ẹni àbí ẹ̀yà lọ́wọ́ rẹ̀ yín kan ni?
Àbá Mrs. Ọláníyì.
Yes.
Ṣé ti gbàgbé pé every year ni máa ń change mọ́tò mi ni?
Yes.
This is the latest one tí dálẹ̀ mi ṣe get fún mi.
Oh, really?
Ẹ understand? Ara nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ ní pé kí n wo dúró yín. Àdúrà tí mi gbà fún yín ni kẹ́yìn náà tó wà. Ẹ understand? Ṣé like mọ́tò yìí ni?
Kò tiẹ̀ ń ṣe irú àwọn nǹkan tí mo like.
Oh, wẹ́ ẹ tiẹ̀ tí lè like ẹ báyìí. Ẹ understand? Ẹ sì máa manage eléyìí tẹ́ ń lò.
Gbọ́dọ̀ kí ní ẹjẹ́ ń tètè máa lọ.
Ẹ tètè máa lọ, pẹ̀lẹ́.
Yes, ẹ pẹ̀lẹ́.
Kẹ̀kẹ́ ẹ rántí dáná yín létí, ó lè rẹ́rù ká yìí fún yín next time. Ẹ understand? Ẹ mọ̀ kí n máa tó change tọ̀dọ̀ mi. So, all right.
Ẹ pẹ̀lẹ́, yeah.
Get take care. Oh, it is well. It is well.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Oh my gosh.
Ẹ take it easy.
Showing now on Premium TV.
Adekaz